Ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn o, ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. ICTV yín náà lélẹ̀. Yóò bá bọ̀ wọ́n ní ẹ̀là lọ̀rọ̀, bá a bá là á kì í yé ni. Ẹ̀là lọ̀rọ̀. Yorùbá, Yorùbá dùn, Yorùbá dùn lásà, Yorùbá dùn lédè, Yorùbá pé o. Wọ́n ní ẹ̀là lọ̀rọ̀, bá a bá là á kì í yé ni. Ẹ̀là lọ̀rọ̀, ẹ̀là lọ̀rọ̀, bá a bá là á kì í yé ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Lórí ètò lónìí, ààrẹ orílẹ̀-èdè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbáǹkọ́gbì ọ̀rọ̀ oní gbogbo nǹkan tá a máa gbọ́ lórí ètò lónìí. Mo kàn rọ̀ wá ní torí ṣókí lètò eléyìí, ṣókí ni. Tẹ́ ẹ bá ti wá ń wọlé, ẹ kàn máa like ẹ, ẹ tètè máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ jẹ́ kó máa lọ káàkiri ìgboro ayé, torí pé gbáǹkọ́gbì tún lètò eléyìí lónìí. Mo kí gbogbo wa ò níbikíbi tá a ti ń wo ètò yìí. Àwọn míì ń wò fún ìgbà àkọ́kọ́, ẹ jẹ́ bá a like, ẹ bá a share, ẹ bá a subscribe. Àwọn míì sì ti ń join wá tipẹ́tipẹ́. Mo kí gbogbo yín tó yẹ pé ẹ lè ṣe kẹ́ ẹ má darapọ̀ mọ́ ètò yìí, torí wípé gẹ́gẹ́ bí òwe Yorùbá tí mo fi wọlé yẹn, kì í sọfọ̀ rárá o, pé ẹ̀là lọ̀rọ̀, bá a bá là kì í yé ni. Ẹ̀là lọ̀rọ̀, bẹ́ẹ̀ ni òwe Yorùbá ni, torí wípé ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ báyìí ti gba ká máa là á, ká máa là á, ká máa pín kí kálukú mọ ibi tí ó ti mú tiẹ̀. Ọ̀rọ̀ ti wá ka síwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn tá a bá fẹ́ kí bàbá á ní ọmọ olódò dẹ. Ọ̀rọ̀ ti ka bàbá báyìí, ó sì ti wá kẹ́ everybody báyìí. Kí bàbá ṣe kíni, kí bàbá bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn ká approve ẹ̀ finally, kí kálukú dẹ̀ máa bá tiẹ̀ lọ, kí kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání ni lọ̀rọ̀ Yorùbá Nation tó wà ńlẹ̀ báyìí, torí pé gbogbo nǹkan táwọn gbọ́ lónìí, ìjìnlẹ̀ ni o, ọ̀rọ̀ ńlá ni o. Gbogbo àwọn tó ti ń pè mí àìsìn, ẹ ṣé, you are welcome. Mò ń rí yín, mò ń rí yín. Adémọ́lá, mo rí yín o, ẹ ṣé, ẹ ṣé, you are welcome. Adémọ́lá Adésínà àbí? Ẹ ṣé o, mo rí yín, you are welcome. Bẹ́ẹ̀ ṣe ń join wa yẹn, ẹ máa bá a pín, ẹ tètè máa pín kó máa lọ káàkiri mẹ́rin àgbáńlá yé. Lórí ọ̀rọ̀ tá à ń sọ tá à dákẹ́, ọ̀rọ̀ Yorùbá Nation náà ni. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní iṣu atẹnumọ́ràn kan kì í jóná. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń kì í pé iṣu atẹnumọ́ràn kan kì í jóná, torí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ báyìí, ó ti gba ká máa lọ́gun ẹ̀ lemọ́ lemọ́, ká máa polongo ẹ̀ lemọ́ lemọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Yorùbá tó wà ńlẹ̀, ọ̀rọ̀ Yorùbá Nation, kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó buwọ́lù finally, kí gbogbo wa dẹ̀ ṣe kíni, ká máa bá tiwa lọ, nítorí wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, èmi á máa sọ ọ́, mo níbi afẹ́ gbòbì sí òbí tí ń wù ń bẹ̀. Èmi á dẹ̀ máa sọ, mo ní ibi tá a fẹ́ gbígi sí gan, igi ọ̀hún tí ń wù ń bẹ̀ báyìí. Òun náà làwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ òwe mímọ́, ó ní ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn sì ní mọ̀ díẹ̀. Ọlọ́gbọ́n làwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ilé yé, àwọn ọ̀mọ̀ràn sì ní mọ̀ díẹ̀. Ṣókí leléyìí o, ànígbára wa lákòókò. Màá kọ́kọ́ ṣàlàyé àwọn nǹkan kan fún wa ná. Èèyàn máa sọ fún yín pé àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó ti wà. Tẹ́mi bá dẹ̀ ti rí nǹkan báyìí, inú tèmi á máa dùn, ara mi á máa yá gágá láti ṣètò, torí pé mo mọ̀ wípé ẹ̀yin èèyàn wa, ẹ̀ tún gbọ́ tuntun, á tún rí nǹkan tètè máa ṣí àfáwọn èèyàn wa, á tètè jẹ́ káwọn èèyàn wa tó mọ̀ wípé àrọ̀nì ò wálé Oníkòyí ò sinmi ogun lọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, torí wípé ó ti ka jẹ́jẹ́ mi mo jókòó, ó ti ka everybody báyìí, ó ti di gbàsgbòs, ó di gbàsgbòs. Ìdí nìyẹn tí gbogbo wa sì gbọ́dọ̀ máa pín, ká tètè máa ṣíà rẹ̀ káàkiri. Ẹ̀já kọ́ bá bíbá wọlé ná, torí gbogbo nǹkan tá a máa gbọ́ ṣókí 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 mo fẹ́ máa ṣe, torí àwọn èèyàn wọ́n máa àìsàn ẹjọ́ rẹ ti pọ̀ jù. Tètè go straight to the point. Ẹ ṣé o, bẹ́ẹ̀ tí ń wọlé yẹn, ẹ bá like, ẹ bá share, ẹ bá subscribe. Ẹ̀já kọ́kọ́ gbọ́ update ná lórí ọ̀rọ̀ rally. Tá a bá ti gbọ́ update lórí ọ̀rọ̀ rally, àwọn kọjá lọ sí ìpele tó kàn ti bàbá Akíntóyè ti gbowó bá a ṣe ṣe lónìí nù. Torí náà mi ní gbà wá lákòókò, ẹja sáré kọ́kọ́ lọ báyìí ná. Update lórí ọ̀rọ̀ rally yìí, ẹja kọ́kọ́ gbọ́ ná. Ó yá, mo lè tó dé dúró, ó yá.
The rally is still going to be held. When? We will have to wait for Professor Akintoye to give that announcement. But nothing has changed. I can tell us that. Am I excited?
You are excited.
I'm excited that 2025 is a great year for us.
Righteous lion.
Mo ní tí bá ti padà sí London, tó bá ti mú date, mo ra ticket, mo padà wá. Snow yẹn ga tó ìwókò mọ́tò. Kò sí ìwọ̀n tó dàbí Áfíríkà o.
Bẹ́ẹ̀ ni o, bàbá mi.
Ẹ bá ìkẹ́ni kankan fóònù wa. Lóòótọ́, kò sí stability nílẹ̀ Yorùbá nípa security, welfare, government, governance. But tá a bá gba Yorùbá country, wọ́n gbà kúrò lọ́wọ́ wọn. Kò ní sí àwọn máa ṣe ní Europe.
Kò sí o.
Èmi ò personally, ẹ ṣe àwọn èèyàn ti bínú tán lè ní wàrí ìjìnàdù ó lè tó jọ́ mẹ́ta tí mo ti gba super chat tí ló máa dàgbà ẹ pé kò sí níbẹ̀. Ẹ tó bá fi fún wa orí backup channel ẹ máa fún wa. Ẹ ṣe máa Ó yẹ kọ́kọ́ ìbalẹ̀ kí gbogbo wa lọ fọkàn wa balẹ̀.
Ìwọ́n ní fún wa jọ.
Ọlọ́run lórí ìrìnàjò yìí, but èèyàn ló máa rán. Àwọn èèyàn náà ní gbogbo èèyàn báyìí, àtàwọn tá à ń ríra wa sójú, àtàwọn tá à ń tí ríra wa, role tó lúkálukú kọ̀ máa play ló máa yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Kò ń ṣe bàbá wa Ìgbòho nìkan ni ká jẹ́ kó play role, àti bàbá Akíntóyè àti gbogbo àwọn bàbá bàbá wọn bá pa bàbá ọ̀nà pé Yorùbá mi báyìí kẹta sí ibi ni wọ́n ti máa lọ wá sọ orúkọ tí kò ní ráì. Mo ṣáà kí gbogbo àwọn bàbá yẹn, mo wá lọ bẹ́ẹ̀, mo kí wọn Kogi, Kwara, Oǹdó, Èkìtì, Ọ̀ṣun.
Oǹdó, Lagos, Ọ̀yọ́.
Ṣé rí? Wọ́n ní eégún kan wà nínú ìbàlẹ̀ ẹ tí wọ́n ń sọ nìyẹn. Eégún tó wà nínú ìbàlẹ̀.
Eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Láìpẹ́ fọwọ́n.
Eégún kan wà nínú ìbàlẹ̀.
Eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀.
Eégún tó wà nínú ìbàlẹ̀ ó gbọ́dọ̀ jáde. Tó wà lẹ̀. Ẹ ṣe sùúrù, ẹ̀ ọmọ Yorùbá. A ti wà lójú ọ̀nà. Mo ti wà nínú Áfíríkà ó tó jọ́ bí mélòó kan. Mò ń wẹ́yìn ojú bàbá Akíntóyè ní gbogbo àtàbá láǹfààní àti rí bàbá yẹn. Bàbá yẹn níṣẹ́, ó ní Yorùbá country tàfẹ́ ẹ̀ olọ́jọ́ yàn pẹ́ mọ́. Ọdún ló dọjọ́, but ṣe láwa tí a fẹ́ jẹ́ kí ó tètè wá sí ìmúṣẹ iṣẹ́ yìí táwa gbé dání àti tẹ́ ìgbé dání àti gbogbo media tó kù. Àsìkò yóò kì í ṣe àsìkò ẹ amama bí àṣà àròlé tẹ́tẹ̀, àsìkò afẹ́fàjá. Ẹ tàbá wà ní afẹ́fàjá, ẹ mọ̀ pé àwa mọ̀ sí ìdílé ní kí n máa make sure pé mò ń sọ ní gbogbo gbà àti bàbá Akíntóyè tó ẹlòmíì ní sí bó ṣe ń gbọ́ pé rally fẹ́ jáde báyìí nígbà tá a fi wá jẹ ogun ká jẹ ogun o, but a lè wà níta for as long as tó bá ṣe wù wá. Ẹ gbọ́ mi dáadáa.
Bẹ́ẹ̀ni.
A lè wà níta for as long as tó bá ṣe wù wá until our demands are met. Until tí demand wa pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì Tinubu tó bá ti fún wa ní demand wa, ẹ̀hẹ́, wàá jókòó sórí round table, wàá dẹ̀ yanjú ẹ̀. Ọ̀nà dẹ̀ ṣe ìlú tiwa náà wà nínú map àgbáyé, torí Yorùbá nation ó ti wà nínú map yìí. But presently ní èyí ẹ̀ tàbá ní wọ́n sọ pé Yorùbá country, Yorùbá country, I don't want to go into all those nonsense people, torí nonsense people ni wọ́n. Àwọn ò kàwé dáadáa ní. Tó bá kàwé dáadáa ni wọ́n á mọ̀ pé níbi tí ayé le tó dé nísìnyí ẹ̀, tó bá sọ pé Yorùbá nation, tó bá fi sórí Google, ó máa gbé jáde, bọ̀ kò gbé jáde ní anywhere under international location. Ó jẹ́ dandan ni pé kí United Nations kó accept Yorùbá as a country, but tí a bá ti indicate pé a ti gba country wa, a gbọ́dọ̀ ní recognition from places láti fi identify pé lóòótọ́ ilẹ̀ Yorùbá ti dúró. Tàbá sì sọ pé ó ti dúró, à ń sọ yẹn nípa wish ó ti dúró, but officially ilẹ̀ Yorùbá ò tí wà officially as a country as of today. Tí a bá fẹ́ kí Yorùbá country kó ṣẹlẹ̀ ní ọdún yìí, tó dẹ̀ possible, tó dẹ̀ ṣeé ṣe, gbogbo wa gbọ́dọ̀ ṣiṣẹ́ yìí níbẹ̀. Ìwọ̀nba díẹ̀ tó kù yìí, tó kù ra kù kékeré tó pẹ́ mọ́ yìí, I need anything than focus. No distraction. There are people that are ready to distract us and take us away from the reality. And what is our reality? What is our goal? A fẹ́ gba country wa, a fẹ́ jẹ́ kí wọ́n recognize pé country yẹn o, ó ti exist rí, but a fẹ́ dá padà pé kó wà in reality. A fẹ́ ìtọ́npè ní illusion.
Ah, Yorùbá nation now, now, now lórí social media, no. So how do we make such thing happen? How it's going to happen is our unity and our formation and our knowledge as ọmọ Yorùbá láti gbé kalẹ̀ òun ni pé ká tẹ̀lé bàbá Akíntóyè níwọ̀nba tó kù. Kò pẹ́ mọ́. Like I said, Ọlọ́run ọjọ́, but 2025 ó possible. 2025 tá a wà bẹ́ẹ̀, everything is possible. Christian ní ó possible, wọ́n ní what God cannot do does not exist.
Does not exist. Ẹ ṣé, good afternoon.
Tí miracle bá máa ṣẹlẹ̀, ìwọ bá gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ pé kí miracle yẹn kó ṣẹlẹ̀, which is exactly what we are doing right now.
Afọlárìn iṣẹ́ Olúwa, ẹ ṣé o.
We are communicating. Ó possible gẹ́gẹ́ bí tí wọ́n bá di ifá lẹ́nu, wọ́n máa sọ pé ó possible. Wọ́n kàn lè sọ pé àwọn kan báyìí, àwọn kan báyìí la máa ṣe. Wọ́n ní ká lọ máa fi ẹwà ràn míyàn sí, ẹ jẹ́ ká máa dá síbẹ̀. Because tá a bá ti jáde ẹ̀, logistics tá a máa need ó máa pọ̀ o. Lóòótọ́, àwọn kan sì lè máa ní kò ní possible. Mo mọ̀ pé kọ́tà yìí kan dúró dè nìyẹn, it's understandable. Torí pé ẹ ti gbọ́ tẹ́lẹ̀ rí, ẹ wọ́n máa jáde wọ̀ jáde, wọ́n máa jáde lọ́ni, this, that, that. Mo mọ̀ pé nígbà tẹ́ bá rí ìjáde tán, ẹ̀yin náà pé tọwọ́ bá kò pé ó dà, ẹ jẹ́ ká fi síbẹ̀. Jíjẹ, mímu, different things that can be of usefulness. Kódà
Necessity.
First aid yẹn mo fi hàn wọ́n rí. Tabarẹ́ni tó lè bá wa ra lẹ́yìn àsìkò yóò ṣàṣẹ́rí platform tèmi, mo sọ fún yín, ó máa ó yàtọ̀ sí gbogbo platform tó kù because èmi mọ̀ pé realistic ni pé àwọn kankan wà. Tábà ní a ní the first aid, ó ń ṣe pé tọ́lá máa yìnbọn fún yàn. Tábà lọ téèyàn bá ṣubú, tábà lọ téèyàn bá tẹ̀kọ̀ mọ́lẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ ní nothing less than five vans tó máa wà equipped as an ambulance tó máa tẹ̀lé wa lẹ́yìn kan rally la fi lọ ṣe. Ìdílé wa ẹlòmíì torí àmọ́ bírò yẹn ṣe máa pọ̀ sí, but our expectation is that it should not be less than 15 million. Ìṣẹ̀lẹ̀ ní ìṣẹ̀lẹ̀ mo ṣe sọ fún wa pé no be eléka fẹ́ bá lọ yìí sí, no be child's play.
Mo ń ṣe ṣeré-ṣeré, bẹ́ẹ̀ ni.
Èmi wà behind the scene, wọ́n ọ̀dẹ̀ tẹ̀lé níṣẹ́, wọn ò tí mọjọ́ tí rally máa dé o, but àwọn nǹkan kan wà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí a dúpẹ́ fáwọn àwọn oríṣiríṣi committee tí wọ́n ti set up tó máa báṣẹ́ lọ. But àwa ni pé ká sọ pé ìyá ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká support ibi tí support bá máa wà. Because eléyìí sè ló ṣe ra wà yìí, ẹ personal work ẹ̀mí lélẹ́yìí gẹ́gẹ́ bí journalist gbọ́dọ̀ ní kò sí kò sí nínú ẹ̀. Bọ̀ ṣé eléyìí náà ni a máa lò fún even Koiki Media staff? Ṣé eléyìí náà la máa lò fún 15 million people? I'm just asking question because if we're gonna tell people to come out, we gotta protect them, we gotta give them the protection. And the protection is pé apart from the food, there must also be medical personnel on the ground. Everybody can prepare this in your local government. Ó dà èèyàn wá nurse.
Ẹ ṣé, please help us share the video.
Àti tó ti máa ṣe àti mọ state, but ẹ̀yẹn máa wá nọ́ọ̀sì sílẹ̀. Gbogbo ara ní àwọn different contacts nílé. Gbogbo ara náà ló ń ṣe NGO nílé, ta ló ń ṣe one or two things nílé on the medical treatment. Bá ṣe ń ṣe bíbí àwọn ọ̀nà. Ẹ jẹ́ ká organize yẹn náà within ìmọ̀ náà ṣe ní ìyẹn mo ṣe ní everybody ní role tó fẹ́ play this time around. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí prepare pé okay, ọmọ Èkìtì State lèmi, èmi á ṣe báyìí sínú community mi nígbà tí rally bá máa bẹ̀rẹ̀. Èmi á take care community mi níwọ̀nba èèyàn 20, níwọ̀nba èèyàn 10, èèyàn bá 1,000. Ẹ ti relieve pressure fún the body because owó is still one of our major obstacles.
Bẹ́ẹ̀ ni o.
We are lacking funding in this movement. I said it.
Last year, and I'm still repeating it. And because the movement has been divided pẹ̀lú àwọn tó sọ fún àwọn ti gba country tí wọ́n rí àṣeyọrí kankan ṣe lórí ẹ̀, ju pé wọ́n kàn wà under illusion, illusion, mirage. Omi ni mò ń mú yìí. Tó bá wà ní desert, wàá máa rí bóun rí omi. Tó bá súnmọ́ bẹ̀, wá rí pé kò sí omi níbẹ̀. Òun làwọn tó náà gba country tí wọ́n dáwó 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 dáwó, tí kódà wọn ò ní ọ́fíìsì kékeré ẹyọ kan nílẹ̀ Yorùbá ní ṣe máa ń sọ̀rọ̀ báyìí. Táwọn bá tẹ̀ wá pé rí àṣeyọrí ṣe níwọ̀nba tó kù yìí, tí a dẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀ pé bàbá Akíntóyè máa sí àyẹn ìjọba mú fúláàgì kékeré kan lẹ́yìn tó dẹ̀ possible. Tí a fẹ́ jẹ́ kí bàbá Akíntóyè pé bàbá wa o, lálàánà wa o. Alànà wa o, ẹ̀yin lẹ máa bá wa nu àsíá yìí sókè o. Then a gbọ́dọ̀ gbáradì náà, a gbọ́dọ̀ ṣe kí ni? A Gbáradì ní gbogbo ilẹ̀ Yorùbá àti diaspora.
Gbọ́dọ̀ gbáradì.
Tó bá jẹ́ pé a fẹ́ kí bàbá Akíntóyè bá wa na àsíá lóòótọ́, tó ń ṣe pàtí ṣeré o, this is the time that every one of us must stand firm and ready to support this movement. This movement needs your support. This movement needs your assistance láti lè rescue ilẹ̀ Yorùbá, not to be paying 100 million. I am not here to say ìdẹ́gbẹ́ dáwọ́ fún Mr. Prince Ojulani, and I hope I pronounce the name properly. Ọjà Juni Eniola Afẹ́nifẹ́re talking now. But ṣé wọn fi labádáwò yẹn, Fúlàní tó máa jẹ́ lómi.
Bẹ́ẹ̀ ni o.
Whether high profile or
Kí ló tẹ̀ fọlá sọ láti gbọ́ pé wọ́n máa release ẹ̀.
Àìmọye àwọn tó ti san 1 million, oní 10 million. Àwọn bàbá mi, ẹ̀gbọ́n mi tó ṣaláìsí, Gbẹ̀ngà Owólabí, I think they paid about 5 million. Wọ́n máa padà pa ẹ̀gbọ́n yẹn náà ni. Ẹ̀rọ tí pé wọ́n gbé body padà lọ sí Amẹ́ríkà, I think they are Maryland or Texas. So kí ni mo ń tẹ́lẹ̀ tọ́ ni pé àsìkò táwa yìí, state tá a dé nísìn ní 2025 yìí, tá a bá fẹ́ rí àṣeyọrí Yorùbá nation, we must all now forget about ẹ wọ́n ti ṣe báyìí. Gbogbo yẹn ò ní gbọ́ anywhere o. Àwọn tó náà wọ́n ti gba ìlú wọn, nothing has shown for it because wọ́n mọ̀ pé kò possible. Wọ́n mọ̀ bẹ́ẹ̀, and they have turned the Yorùbá nation to against each other. On their side, àwọn tó accept Baba Akintoye is fine. Àwọn tí wọ́n gbà fún Baba Akintoye, it's okay. They are not even stranded. They haven't gone anywhere to be stranded. Ìdí tí àwọn àtẹ̀lẹ́ kankan ló máa wà stranded.
Bẹ́ẹ̀ni o.
Tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
They were just infiltrators, and that infiltrator was able to gain the mind of people. Ó dé ọkàn wọn. Ọkàn tó dẹ̀ gé nìyẹn with the hope that ah, ó kò mú anybody tó mi pé ká ti gba country. Tó bá ní ká ti gba Yorùbá nation lọ, èmi ni number one tó mú jù. I am the number one. Gbogbo wọn kí ó mú bàbá kí tó yè tèmi gan lọ, ó mú Ìgbòho tèmi lọ, ó mú gbogbo wa àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa. Wọ́n kí ọ̀kan máa jáde pé ẹ country yẹn ó ti àti wà nínú ẹ̀. Ẹ
A ti gbà á, ẹ máa ṣe adelé.
Is bottomless lie. Lẹ́yìn ìgbà tí mo dé Áfíríkà yìí, because one, I don't want to go into all the details. Torí àwọn òyìnbó kan tàjọ ń jẹ́ media, wọ́n tún fún mi láwọn kankan pé tó bá dé kàn fà pé kí n táwọn sọ fún ẹ̀rọ ni pé ẹ̀ ti gba Yorùbá nation. Ìrìn àjò báyìí mo ń rà máa rìn, ó wà lára ìrìn àjò tí mo wá tún wá rìn. And all I am saying is that kò tí sí Yorùbá nation. But wọ́n gbọ́ bàbá Akíntóyè.
Saheed, ẹ ṣé.
Wọ́n gbọ́ ohun Ìgbòho.
Mo ní àwọn EU wọ́n kọ report lórí olóyè Ìgbòho. I have it. Ó wà lọ́wọ́ mi. So diplomacy must continue. There's no doubt about it. But how ta ṣe fẹ́ gba Yorùbá nation? Ṣé à ń dúró kí Tinubu wá fún wa ní Yorùbá nation? Tinubu ò lè fún wa ní Yorùbá nation because kò nífẹ̀ẹ́ Yorùbá débẹ̀. President Bọ́lá Tinubu ò lè fún wa ní Yorùbá nation. Kò ìfẹ́ ò tó bẹ́ẹ̀ láti fún wa ní Yorùbá nation. Ó lè ní other strategy, but strategy tó fẹ́ nìyẹn, ṣé strategy tá a ṣe máa wà within the formation of Nigeria? Because èyí tí kò bá ti lè divide Nigeria, ká ṣe wà nínú Nigeria, gbogbo tó bá ṣe is a failure.
Whitest Lion, ọ̀rọ̀ ńlá lẹ tún gbọ́ yẹn o látẹnu the Whitest Lion, Ọláyọmí Kóìkì. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ńlá gbáà lọ̀rọ̀ yìí, torí ẹ̀ tún gbọ́ fídíò kan sìn. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ńlá gbáà ní lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Àkọ́kọ́ náà, ẹ wo bí tí Mr. Koiki sọ̀rọ̀ lọ yẹn. Mo ti sọ several times, ọ̀pọ̀lọpọ̀ ní ẹ wọ́n ti gbówó fún ẹ̀sìn ni, wọ́n gbówó fún ni, torí ẹ̀ ló ṣe ń sá kì ló ṣe ń sa Ìgbòho, ló ṣe ń ṣe kinní kan. A ní tẹ́ ẹ bá gborílẹ̀-èdè ẹgbẹ́ wa, ẹ jẹ́ á rí, ẹ jẹ́ fún alẹ́ evidence, ẹ jẹ́ á rí. Ẹ ní rárá, ẹ̀yin nìkan lẹ lè control rẹ̀. Mi tí a wá sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn lónìí, ṣùgbọ́n rally tó ń bọ̀ yìí ló jẹ èmi lógún. Ìyẹn gangan ló yẹ ká wá gbé ìgbésẹ̀ báyìí. Torí ẹ̀ náà rí pé mò ń rọ ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti sọ pé a ti dáwó, àrí kókó owó tá a dá, ẹ jọ̀ọ́, àkókò tí owó wa ó ṣiṣẹ́ lélẹ́yìí. Yorùbá máa ń pòwe kan o, wọ́n ní ìsínwó ìkòròwò ohun abádìjọ wò gígún nígún. Àkókò tí gbogbo owó jọ wò náà lélẹ́yìí. Tá a bá kó owó wa tá a dá síbẹ̀, ìyẹn gan ni ó wà jẹ́ káwa náà lè wà involve. Bíbélì gan sọ níbi tí ọ̀rọ̀ ìṣúra èèyàn bá wà lọ́kàn èèyàn máa wà. Tí gbogbo wa náà bá ti mú owó tá a contribute síbẹ̀, a lè máa béèrè question, a lè máa mójútó pé kíní yìí, owó mi wà ń bẹ̀ náà, àrí kókó ẹ. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ̀ bá dáwó, tẹ́ ẹ̀ tún fẹnu bà á jẹ́, kí ló ṣẹlẹ̀? Irú ìṣẹ̀lẹ̀ yẹn ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Tó bá jẹ́ wípé irú àwọn olórí ọ̀dọ́ tán mú yìí, àwọn Afẹ́nifẹ́re yìí, àwọn náà ti support, tó sọ pé àná Ìgbòho ọmọ wa ni, kí ni kálukú fẹ́ gbà nínú ọ̀tẹ̀? Kí lẹ fẹ́ gbà gan? Ọ̀rọ̀ ló dé lẹ́yìn tí ẹ̀ ń gbé account káàkiri, ẹ̀jẹ̀ bá a sanwó síbẹ̀. Àkọ́kọ́ náà, tó bá fowó síbẹ̀ tí wọ́n bá release ẹ̀ ńkọ́? À ń gbàdúrà kan release ẹ̀ o, torí ó ti ṣẹlẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ làwọn fi ń sọ̀rọ̀. What if they eventually pay the money and they still kill the man? Because those are the questions, those are the things, those are the questions we need to ask. Ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò, ó ń ṣẹlẹ̀ ní North, ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. So ìyẹn kọ́ ni pé bóyá àbí wọ́n robi rò ó àbí wọ́n rokú rò ó. Ọ̀rọ̀ pé wọ́n rokú àbí wọ́n robi rò ẹnìkankan kọ́ lọ́rọ̀ eléyìí. Kí ni assurance pé tí wọ́n bá fún un ní tán, fún wọn lówó pé owó ìgan àti ẹ̀wà get ẹ̀, eventually a padà get owó ẹ̀, eventually owó ìpadà pé, kí ni assurance pé máa yẹn máa release ẹ̀? Kí ló dé tí gbogbo wa òkú wá gbárùkù ti pé òkè àfẹ́ kan jí wa gbé mọ́? Ẹni tó kàn ló mọ̀, òun ló kàn lónìí. Mo dẹ̀ mọ̀ wípé ẹlẹ́ran ara náà gbogbo wa. Mo mọ̀ pé bó ṣe wà yẹn, nínú ọkàn rẹ̀, á máa rò lọ́kàn pé, ah, wọ lọ́njọ́, tí mo bá lè bọ́ nínú ìṣòro ayé tí mo wà ẹ́, màá máa gbárùkù tí Yorùbá Nation. Tí n bá lè bọ́nú àjàgà ẹ́, màá máa gbárùkù tí Sunday Igboho. Ṣùgbọ́n ó fẹ́ dàbí pé kò fẹ́ mọ kíní yẹn ò fẹ́. Ìdí tá a ṣe ń sọ nìyẹn pé ẹ jẹ́ kí kálukú náà tètè gbá ṣé bí ẹni tó kàn lé tẹni tó kàn láàrí lónìí. Gbogbo bíi last 2 weeks ní àmọ̀ pé ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Eléyìí tó ṣẹlẹ̀ lọ́wọ́ bá a ṣe ń ṣe program àtúmọ̀ tá àtúmọ̀ wá ń rọ̀lẹ́ báyìí, tá àtúmọ̀ wá lálẹ́ òní, kọ́lọ̀ mọ́ jẹ́ nǹkan burúkú kó kàn wá. Ìdí nìyẹn, mọ́fọ̀kọ mi dáná, ọjọ́ kan lèyìn ó kọ́. Wọ́n fẹ́ dà lúrú because some people are not getting the point. Ẹ wọ́n fẹ́ dà lúrú ni, wọ́n fẹ́ kórìí. No, ọ̀rọ̀ ilé ìsìnkú mo fẹ́ kó rí ìjọba ṣe. Nígbà tí Babangida ṣe títí ẹ̀, tó ṣe nǹkan tó ṣe pé ẹ Òun ti ṣe náà nìyẹn, kò padà dé kó sọ wípé ẹ má bínú after 32 years. So nǹkan tá à ń sọ náà nìyẹn pé àwọn tó wà lórí oyè náà sìn, tó bá yá, àwọn náà padà wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé ẹ má bínú, ẹ̀yin ọmọ Yorùbá, gba tí mo dẹ̀ wá ń bẹ̀. Ẹ ṣe bá rí tayé Ọbásanjọ́. Ọbásanjọ́ lu ọdún 8, kò sí nǹkan kan sílẹ̀ Yorùbá. So ṣé irú ìyẹn náà láti wá fẹ́ dúró dé again, pé ẹ kẹ́nìkan tó wá lo after so many years, á tún wá padà dé, á ní à, ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ má bínú o, torí wípé ẹ nígbà yẹn ó dẹ̀ wù mí kí n ṣe o, ṣùgbọ́n nísìnyí mi tiẹ̀ wá lágbára àti ṣe mọ́? Ṣé ìyẹn náà láti wá dúró dé again? Ìdí tá a ṣe ń sọ nìyẹn pé ìsìnwó ìkòròwò wọn adìjọ wò gígún nígún, gbogbo àsìkò tó yẹ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ lélẹ́yìí. Bá a sì ṣe ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ sì tí gbàgbọ́ pé a fẹ́ lọ́nu pé Yorùbá Nation fẹ́ dá dúró. Ìtọ́ ọ̀pọ̀lọpọ̀ sì ń rè ní kele work, kele work. Ẹjọ́, kí ló dé tí ò lè work? Yorùbá is a country on its own kó tó ní pọ́n amalgamate òfò tán ṣe pẹ̀lú Lugard àti girlfriend ẹ̀. Kí ló dé tí ò lè work? Why don't we have positive mind? Why don't we aspire to be a nation of our own where you carry your passport to? I told you, wọ́n máa béèrè kẹ kìnìkan ẹ̀ẹ́dẹ̀ ń gbẹ́ ká sọ Yorùbá, ẹ̀ tún béèrè pé where are you coming from? Mo dẹ̀ sọ fún ọmọ ní, do you want to send us back to where we are coming from? Nigerian to Nigeria, ó dẹ̀ kí mo sọ Yorùbá, where are you coming from? Show us the kìnìkan, all sort of rubbish and stupid question. À ń sọ nípa orílẹ̀-èdè tó jẹ́ pé a lè mọ̀ mú yan gàn orílẹ̀-èdè nísìnyí. Bàbá lẹ́fẹ́ wálé láti Amẹ́ríkà ń ṣe, ẹnìkan sọ fún mi pé wọ́n ní ẹ táwọn bá carry blue passport, pé wọ́n tún ní wọ́n máa gba visa. Look at all those things. Àwọn nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní UK tí sí citizen tiwọn, tí ò lè ṣẹlẹ̀ sí àwọn indigenous citizen America, tó bá láti jẹ́ Nàìjíríà, ẹ̀ ò ti dáràn. Even within Nigeria, ọ̀ràn ló dá. Outside Nigeria, ó wọ gòbé. Ṣáwá sílùú yà ni ọmọ olórin yẹn dẹ̀ kọrin, Saheed Òṣùpá, ó ní àṣìlúyà, nǹkan ẹyọ kan péré la ṣe mistake lé lórí, òun náà ní leader. Ẹgbọ́n nǹkan tí Saheed Òṣùpá sọ nínú ọ̀rọ̀ yẹn, ó ní àṣìlúyà, olórí la ṣìyàn. And that is why everybody we are shouting, and this is the time. If, like I said yesterday, a lot of people are saying that we don't want Yoruba nation, we still want 2027. You on the mandate we stand. The more you stand on the mandate, the more they continue to kidnap more people. Mo ti ẹ̀gbọ́n táwọn kan sọ lánàá tán ní ẹ àwọn wish kọ́ yẹ pé àwọn olórí àwọn Afẹ́nifẹ́re àtàwọn governors, àwọn wish kan máa jí gbé lẹ́yọ kọ̀ọ̀kan, àtàwọn commissioners àti ministers, pé wọ́n dà kí tó bá ń jí wọn gbé, pé wọ́n á mọ̀ pé yes. The other time, ìyàwó ọ̀gá ọlọ́pàá náà jí gbé. Bó ti jẹ́ pé wọ́n rí gbà, ṣùgbọ́n ọjọ́ mélòó tó lò ní nkí àbí àkàtà wọn yẹn, mo mọ̀ pé òun náà ò ní find it easy. Yóò mọ̀ ọ́ lọ́kàn ní wípé because àmọ́ ibi tó lè dá sí, òun náà mọ̀ psychological trauma ó máa wà níbẹ̀ tó lọ́wọ́ máa wò pé lè àmọ́ ibi tó lè dá sí. Ṣé irú orí àyè owó sọ́nà táwọn kékeré, a lè so ipa, a lè gbé nǹkan sóko, kò dẹ̀ sí olè ò ní gbà, olè ò ní gbé. So irú àwọn ìgbé ayé yẹn, kí ló dé tá a lè padà síbẹ̀? Kí wá ló dé tó pé ní ibi lójoojúmọ́ ní Nàìjíríà, à ń fi ọdún yin ọdún ni pé ọdún tó kọjá sì dáa jù báyìí lọ o. Àwọn orílẹ̀-èdè kan sì sọ wípé ní some years back our country was like this, but now this is how our country look like. Some even the Islamic nation, the Arab, àwọn Arab, àwọn bá plan pé kí orílẹ̀-èdè wọn kó wà lókè. They want to build the mighty and the most sophisticated building in the world. It's happening in Saudi now. It's happening in Dubai and all those Arab Emirates. Kí wá ló dé tó jẹ́ pé tiwa yìí, every when we take a step forward, we take 100 step backward, 100 step backward. There is nothing working in the country now.
all is well. They pretend as if all is well. Thank you. Thank you, thank you, thank you. Can you hear me now? Their leader, they want to go. The guy said he can never forsake Biafra. That is why they have not released him. Thank you. He said he can never forsake Biafra. And that is why they still keep the guy there. So like I said, those people that say they released Sunday, they did not release Sunday Igboho. Because if Sunday Igboho was arrested in Nigeria, he would have been in custody till now. Thank God he was not arrested in Nigeria. Because Nigeria will make sure they see the end of you. It happened to Awolowo now. At the end of the day, he did not enjoy his life. The same thing that is happening to Nnamdi Kanu now. The same thing. So that is why we are saying that it is time for everybody. Those people that are saying they can fight alone. The other time when I was talking, some people were saying like Igbo people or audience, some of them under comment section, Yoruba should keep quiet. We can fight our battle by ourselves. We are all seeing what is happening right now. The only entity that is holding Nigeria now is Yoruba. And that is why we are appealing to our people. And that is why we are telling our people to please, this mega rally that is coming is an exit. Is a rally that will bring an exit to this so-called Nigeria. Everybody come out. Even it's approved by UN that you people should come out, protest. So far you are not no violent, nothing, nothing. It's allowed. And that is why everybody must come out. That is why everybody needs to come out. Because the only thing that can make us to go is for people to be determined. That is what we call self-determination. So when the people are determined, they say they are ready. Nobody, even in the Bible, God said, as these people are determined, he said, nobody can break them. Even in the Bible, Ọlọ́run gan fojú wọlé, ó ní àwọn èèyàn yìí ti determine pé wọ́n dẹ̀ ti ṣe tán, pé bẹ́ẹ̀ dẹ̀ ti ṣe tán yẹn, there is nothing that can divide them. That is self-determination. So if you are not determined, you are still saying, like what is happening? Why are they keeping the guy still in custody over 4 years now? And the kinsmen, they all keep quiet as if nothing is at stake, as if they don't know what to do. If you say you don't know what to do, then you people should revolt and say, "Okay, we are not part of Nigeria again if you cannot release our people." But they are not ready to do that. They still want to enjoy one Nigeria and they want Nnamdi Kanu to come out. And you expect Fulani to release Nnamdi Kanu? When South Africa, though they are having their own, they stood their ground, though with the help of other countries. And that is why when we are saying that everybody should do their assignment very well, that's what Yorubas are doing. We need to do our assignment very well. We need to do our homework very well so that by the time the rally, the announcement and everything, we will not have reason to run back again and say, "Ah, we made mistake. We shouldn't have announced it." That is why sense is now coming in now. And that is why sense is now coming in. There is nobody that will give power to anybody free of charge because it's not a Christmas gift. You don't expect people to come and be giving you at home now and say, "Yeah, take, take, take." Is it a Christmas gift? Everybody will be determined, and that is what we call self-determination. You go and look at the what the United Nations law says, self-determination. When the people are determined, the people of a language and a culture, they are determined, they said they are ready to govern themselves. Even the United Nations has no right to stop them. That is what the law says. That's just the summary of it. That when the people of a language, a tribe are determined and they are focused, that they want to govern themselves, Once they are determined, not that some people are impose it, so that not that some people are forcing it on them. He said that there is nothing that can stop it. Self-determination. Self-determination. So that is the same mistake. When they declare Biafra, I told them, I carry it live on this channel. I used to do some analysis on that. But the issue is keep on repeating itself. So people are determined. So majority of them at home here, they are frustrating their efforts. That is what we don't want it to happen in Yoruba land. And that is why we will continue to say it, to have a program day and night, morning, evening, night, morning. As you are hearing it, you hear it all the Yoruba social, all the Yoruba platform. That our people must be ready. We have people in Ekiti, like Baba Ekiti, Omoluka. We have people, we have Arole, we have Koiki Media, we have Pavilion, we have Arakaye, we have Lady K, we have Yeyedara, we keep on saying the same thing. And the reason is that if you don't listen to one, you will listen to another. That what we want is Yoruba nation. We don't need any other thing than Yoruba nation. That is the only thing we need. That is only thing. That is the only language we are hearing now. Bí àwọn ọmọ ìgboro wọn náà ti gé, wọ́n ti gé Àṣàkẹ́ létí lọ. We cannot hear anything. The only language we are hearing now is Yoruba nation. Anything outside that, we are not ready to listen. We are not ready to listen. Like our father said, Baba Akintoye, that everybody should calm down. Everything, all protocol, everything that we need to do. Those people that this I'm saying this because some people are saying, hey, they are just pretend, they are just they don't know what they are doing. They are non-entity. They don't even. Some people say Sunday Igboho that is not even learned. He cannot read. He cannot read and is living in Germany. Ṣé Yorùbá náà sọ ń bẹ̀ ni? He cannot read and he's living in Germany. He's traveling all over the world and he cannot read. He cannot read. He went to Downing Street to present a letter to UK Prime Minister. But the people that are learned, Yorùbá àmọ́ sọ wọ́n ní akàwé mọ́ ka ọpọlọ, akàwé mọ́ ka ọgbọ́n orí. Do you people that are learned, have you entered Downing Street? Have you entered UK Prime Minister house? Ìwé tẹ́ ẹ kà tí ó ṣàǹfààní fáyé yín. Ìwé tẹ́ ẹ kà tí ó ṣàǹfààní fáyé yín. Bẹ́ẹ̀ náà làwọn Afẹ́nifẹ́re. Mo ti sọ lórí ètò yìí rí nìkan láì kí n máa mẹ́nu bọ̀rọ̀ wọn mọ́ ni. Àwọn Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re ire owó, Afẹ́nifẹ́re ire ọmọ, Afẹ́nifẹ́re ire àlàáfíà. Àlàáfíà ọ̀hún á dà báyìí. Àlàáfíà ọ̀hún á dà báyìí. Àmọ́ àlàáfíà ọ̀hún dà báyìí. Those are the things. Because the man that they kidnap today, it can be anybody tomorrow. Even if they eventually pay them and they still kill the man, what will now happen? And what we hear is that when the Sunday Igboho was campaigning for Yoruba Nation, this same set of people, they are the ones stood against him. They are the ones that say, no, Igboho want to cause trouble. Igboho has no right to be telling them that the Fulani should stop. But now that they kidnap him now, he can now beg and ask Igboho to please talk to Yoruba Nation people to contribute money. They are now sending accounts on all the Yoruba platform, Yoruba Nation platform, to please, is us, help us share the account on all Yoruba Nation platform so that they can release him. When he come out, he will now come and be joining Yoruba Nation. He's learning his lesson in hard way, but this thing we can prevent it. That is exactly what Sunday Igboho was shouting that time. We can prevent it. This thing we can prevent it. We can prevent it. But why is it that we just deliberately, with the wickedness of the heart, because of what we are eating, we just decided not to look at that side until Sunday Igboho house was burgled, the account was seized, locked, all sorts of things happened to this man. If not for the man, that the man is a strong man, that Igboho is a strong man, he will have been a useless being by now. But thank God that God is, no, let me use God is with him. If not for God is with him, it would have been a different thing entirely by now. Because when there's no money, where there's, and he has children, he has wives, he has children, wife by now. Ẹ ṣé, they said freedom is what we need. Freedom. And that is why we are saying it. When we have, I'm just challenging them. If they want Nnamdi Kanu to come out today, let all their governors tell Nigerians that they are not ready again, that they want to go for Biafra. You will see they will release the man. Let all of them just, ẹ ṣé Azeez, ẹ ṣé Mori, let all the governors in that five states tell them that they are no longer part of Nigeria, that if they cannot release Nnamdi Kanu, they will get out of Nigeria, they will form their own country. They will release the man with immediate effect within 24 hours. Because they know that when people are determined, there is power in unity. You don't want that. That is why we are telling everybody to please, they should rise up to the occasion. That is why we are saying they should rise up to the occasion. It is time for all of us to support Yoruba Nation. It is time. Because we cannot continue like this. People will be killing, dying in silence. As we are talking, a lot of things is happening right now, which I know by maybe by night again, we still bring it out again and say, "Hey, Olúwa o, eléyìí ló tún ṣẹlẹ̀ lónìí o." Why must evil thing happening every day? Why? But this thing is preventable. We can prevent it. All these things, we can prevent it. Everybody just keep quiet as if nothing is. Let them do what I said they should do. You will see that they will release Nnamdi Kanu. But nobody wants to do that because they are still enjoying one Nigeria. That allocation that is coming from federal government is sweet now, free money, national cake. Everybody want to be having their own share, having their own share. It's only in Nigeria that people don't do any other thing. That they do, they take politics as a what? As a career. What are you doing? I'm a politician. Eh? They take it as, because everybody see it as a opportunity to make money. Baba Akintoye has said it, that nothing will stop us this time around. Those people that they are doubting Thomas, kò lè work, kò lè ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ láìpẹ́. And that is why we keep on bringing the program so that people, all the governor in the south west protest before Igboho was, okay, let me read that because I have interest in what you are saying. Did all the governors in Southwest protest before Igboho was released? Why making it all as if Igbos has not done anything enough for the release of the Tinubu is the one? It's obvious Tinubu is the one holding him, Sylvester. Okay, but Tinubu is not the one that put him there now. And you know that everybody want to protect their own interest too. So no way to save Yoruba from all these except Yoruba nation. Well done. Tinubu is not the one that put Nnamdi Kanu there, but we are just borrowing ourselves wisdom. Because there is, in every tribe in this Nigeria, there is an agenda set up by Fulani. That is what I'm just telling you. It's not that maybe Tinubu is one holding. Tinubu is not the one. Is Tinubu holding him? Because somebody put him there. And Tinubu is ready, is not ready also to listen to that side, because their own people are not putting too, they are not putting much pressure. If there's much pressure, then they will release him. All those things that they are just talking, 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 talking. Let them do the normal thing. You will see that they will release the guy. There is nothing better than freedom. I'm telling you.
Do you think the guy is happy where he is? Look at the way he was shouting the other day they brought him to the court. Look at the way he was shouting. The frustration is much. The anger is much. The anger is much. That's why I used to say it. If Sunday Igboho is locked up in Nigeria, do you think it will come out by now? In fact, that will have led to final exit because Yoruba nation people will not agree, and they will just they cannot they will not. What they will just do is that they will release him by fire by force because people will not agree. Ó lè pẹ́, ó lè yá o, ṣùgbọ́n they will release him. And that is why, if not for God, what if the man has been killed? Somebody else will come again after some years and say, "I'm sorry, it was a mistake. The information they gave us that it was piling arms, store all this, do this, that is why we bungle his house." If not, God is with him. Mọ̀jàmọ̀sá sì lèèyàn máa kíkanjú. Bẹ́ẹ̀ ni bọ́rọ̀ òwe Yorùbá ni, mọ̀jàmọ̀sá lèèyàn máa kíkanjú, àtìlẹ́yìn sì ló máa ń pọ̀, kò sákíkanjú kan tó lè dógun sẹ́. N tí mò ń try láti sọ nìyẹn. So ẹ má wò pé bóyá àbí the man is, I'm talking against Nnamdi Kanu. No, he's a freedom fighter. I've said it because I want to round up now. I've said it. I said freedom for one is freedom for all. If Igbo are free today, Yoruba too are free. So if Yoruba free today, Igbos are free. That's what I'm saying. It's not that somebody hate. We don't hate. On this channel, we don't hate anybody. We say the reality because freedom for one is freedom for all. It's for everybody. All of us are involved in it. Either you are Igbo, you are Yoruba, you are Niger Delta people or Middle Beltans. All of us are involved. And that is why we need to sensitize ourselves. The reason why, because some people still believe in what, in fact, I've seen some people that have been campaigning for 2027. I now discover that this is the only country whereby people are not serious. They don't have sense because we are campaigning for 2027. In fact, some people are saying that after 2027, we are going to campaign for 2030 something. That after 2027, 2030 something. The one we are doing, have we enjoyed it? That you are talking about 2027, 2031, you can see the kind of country we find ourselves. Is that how they are doing it in America? The Burkina Faso that all of us are thinking they are poor countries, do you know what they do of recent? The man went to prison, he carried all the prisoners, he put them in farm. They started doing all sorts of things now. They are building like a Dubai empire now in the northern part of Burkina Faso. He said he wants the country to be like Arab Emirates. Why is it that in democratic settings, all these things are not like that? Of recent, Niger Republic, they settle all their debts. They said they don't want to hold anybody again. The same thing happened to Mali. Why is it that those countries that we think that they are poverty stricken countries, they are now doing best? GDP Nigeria is around 2 point something, while that of Niger Republic is around 9 point something. You can fact check it. You can check it online. The person that put him there handed asset and liability to someone. So don't justify the injustice against MMK and Ndigbo by Tinubu and his. I'm just saying it. Sylvester, try to get my point. Nobody is trying to justify. Try to get my point. On this channel, no tribal bigotry, no insults. We say the reality. Yes, your opinions are welcome. Yes, I don't delete comments. Your opinions are welcome. Let us all reason. Even the Bible says, "Come, let us all reason together." We are reasoning together. How will this guy be free? That is my major concern. I don't care any means how Nnamdi Kanu will be released. The guy must be free because freedom is what I'm after on this channel. That is just the basic. So whatever means their governor can adopt, their royal fathers, the traditionalists, the anything, any means they know. When they want to free Mandela, do you know that they came to Nigeria to consult herbalists? Yes. Yes, I have the video. I played it several times on this channel before. I can still play it if you request for it.
They came to Nigerian pastors, they came to Nigerian herbalists, they came to people that are powerful in Nigeria to seek for the release of Mandela. So don't let us be biased and say they are doing their best. They are doing their best, but their best is not showing. We are talking about freedom. This guy is fighting for his tribe. He's fighting for the people. Injustice, everything that Nnamdi Kanu said, is it not what is happening now? Don't kill my people, don't kidnap, don't do this, this is happening now. Everything that Igboho said, you cannot be killing my people and you ask me to shut up. And you ask people to shut up. Is it not happening now? That is what we are saying. It's not that we are trying to say something negative. No, we don't do that on this channel. You are welcome. You are welcome. We don't do that on this channel. But what we are saying is freedom. People should be free. There is a reason why every ethnic group, initially we are not a country. We are not even together. Igbo culture is different from Yoruba. The way you prepare food is different. The way you greet is different. The way you do things is different. So we are saying that we can be a good neighbor. I'll be very, very happy to travel from Lagos, Ibadan here or anywhere to Anambra, to Enugu, to any part of East. Get a flight, travel. We can even do it the way they do European countries if they want, but let everybody be on their own. Then we can have a common currency that carry, so that if you don't have a common currency, then we can be coming as a neighbor. Then everybody will live fine, live well. No, there won't be headache. But being in one Nigeria like this will never help us. Several times, let me remind you this before I round up. Yoruba's leader, even there was a time Igboho, I've played it on this channel. You can check on this channel. You will see the video of Igboho asking for Tinubu to release Nnamdi Kanu. Igboho said it, and I played the video here on this channel. Even the time when Afenifere said it, even when they did not even support Yoruba nation and they support Nnamdi Kanu. We are talking about freedom. And the mega rally is coming. The mother of all rally is coming. That's why we are trying to sensitize our people, let everybody know the reason why we need to get the freedom. Like one of my father said something one day. He said that even the people inside Alausa, they are also tired. I played the video on this channel before. He said they are also tired. They too, they want Yoruba nation. But they cannot come out and say they want Yoruba nation. And that is why Yoruba will say, ẹni tán bá ń wò kì í wòran. Maybe the English version will say, he who live in glass house should not. I don't know, maybe that English is correct. But n tí òwe Yorùbá yẹn túmọ̀ sí ni pé ẹni tán bá ń wò kì í wòran. They are also watching if whether Sunday Igboho is serious, whether Baba Akintoye is also determined. They are also watching. And that is why we all need to support him, because the Baba is determined, Baba is serious, he's ready. So it is not left for all of us. They too, they are tired though. They are tired. I've told you what an elderly man told me. He said that they know that Nigerian cannot work, but they don't want it to break while they are still there now, because that is where they are eating. You can listen to that. You can hear that. They know that Nigeria will not work, but they just want to eat their own while they are alive. That after they die, anything can happen. They have gone, they have gone. So the present generation now, it is now left for us to now sit down and say, okay, if this oldies, let me use that word, if this Baba did not remember us, did not even think about the present generation, why don't we present generation think about our own future? Many of us, we still live like 40, 50, 80 years more. Is this how we want to continue? And the English version, there's a proverb that says, make hay while the sun shine. If you don't do that now, then what will now happen to when by the time we too, we don't have strength? Like what the Bible says, he said, when you have no pleasure in them, when the evil days has not come. So now we have the strength, we have the ability, we have the tenacity, we have the everything to fight for Yoruba nation, to fight for your nation. You say you don't have strength, you can't kill yourself because of little, little data we are getting.
Even the data that they are giving us, something that in other countries not like that. Go to Ghana now, buy data, go to Google. But it's only in Nigeria here, the Shah want everybody to suffer to get everything. Suffer. You must suffer to get NIN, to get BVN, to get bank statement, to get everything. But when you want to put your money, you will not suffer. But when you want to get your money, you must suffer. Suffer, suffer for what? Everything one must suffer for it. That's the kind of country we find ourselves. That's the kind of country. And that is why all of us must rise up to the occasion. Nobody will force you, but you must know. You see, one thing about God is that sometimes God will just allow some people to live long for nothing, so that they will witness what if you say yes, you will not stay, you will not live long, and you eventually live long. You will not be blaming yourself. The people that refuse to fight for Yoruba nation, they are no more today. I will not mention anybody's name. You know, on this channel, I don't like insulting people. There are some people that when they went to them, "Please support Yoruba nation," they said they cannot support Yoruba nation because Nigeria will still be good. It's restructuring that they are fighting for. Restructuring, restructuring. But they now kidnap their youth leader now. It's now begging Yoruba people to please donate money for him so that they can release him. You can see the irony of life. Tá bá ní kò kàn wá o, a lè sọ, ó lè kan ọmọlàkejì tó kàn ní mọ́. Saheed Òṣùpá. Tá bá ní kò kàn wá o, a lè sọ, ó lè kan ọmọlàkejì tó kàn ní mọ́. Anybody ló máa jẹ breakfast tá a bá ṣọ́ra pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Everybody ló máa jẹ breakfast. Ẹ bá like tí ẹ jẹ́, ẹ bá share rẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni. Help us like, share and subscribe for more. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. I sing.